Tó bá wá ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ tá a bá fàyè lẹ̀, kìràkìtà mo fẹ́ dógún dọ́gbọ̀n ló bá tán o. Ogun tó bá fi ṣe lẹ̀, wọ́n á máa fóògùn láì.
Kò sí èèyàn tí déédéé pòun ò jẹ mọ́. Ikú náà ló máa ń yọwọ́ gbogbo èèyàn láwo. Kò lóǹkà ní àwọn tí a jọ dásẹ̀ wọ ọdún 2024, ṣùgbọ́n tí wọn ò sí mọ́ lásìkò tá a wà yìí, tí wọn ò sì lórí ọ̀fẹ́ láti bá wa wọ ọdún 2025. Àwọn òṣèré Yorùbá mẹ́fà kan tó jẹ́ wípé a jọ dásẹ̀ wọ January 1st, 2024, ṣùgbọ́n tí wọn ò lórí ọ̀fẹ́ láti bá wa wọ January 2025 la fẹ́ mẹ́nubà nínú fídíò yìí. Ẹ máa bá wa ká lọ. Kò pẹ́ púpọ̀ tí a dásẹ̀ wọ ọjọ́ kìíní nínú oṣù kìíní ọdún 2024, ọjọ́ kẹrin ẹ̀ tí í ṣe January 4, 2024, la dédé gbọ́ ikú gbajúgbajà àgbà òṣèré kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Adédèjì Adérẹ̀mí, tí gbogbo ayé mọ̀ sí Ọlọ́fà Iná. Nígbà ayé rẹ̀, kò sí bí a ó ṣe máa dárúkọ àwọn àgbà òṣèré Yorùbá tó láàmì laaka tí a kò ní dárúkọ bàbá Adédèjì Adérẹ̀mí Ọlọ́fà Iná. Àwọn olólùfẹ́ eré àgbéléwò Yorùbá fẹ́ràn bàbá náà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn òwe, ìjìnlẹ̀ ọ̀rọ̀, àkànlò èdè, ẹwà èdè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ èyí tó kún ẹnu bàbá Ọlọ́fà Iná. Bóyá ni bàbá náà lè sọ̀rọ̀ fún ìṣẹ́jú kan nígbà ayé rẹ̀ kó má fi òwe bíi méjì tàbí mẹ́ta kún ọ̀rọ̀ rẹ̀. Àgbà òṣèré tó láàmìlaaka púpọ̀ ní bàbá Adédèjì Adérẹ̀mí tí gbogbo ayé mọ̀ sí Ọlọ́fà Iná. Ẹni ọdún 73, ìyẹn 73, ni bàbá náà lásìkò tó jẹ́ pé Ọlọ́run. Ó wá dọjọ́ abárẹ́ni tó ń jọni, ó dọjọ́ abárẹ́ èèyàn tó ń jọ̀yàn. Olóyè olóògbé Adédèjì Adérẹ̀mí Ọlọ́fà Iná, máa sùn re o. Lẹ́yìn ikú bàbá Ọlọ́fà Iná, nígbà tó di ọjọ́ kìíní oṣù kẹta ọdún 2024, láriwo ta ní ṣàǹgbá fọ́, olóró kùn lọ bí oyin, iná bọ́ọ̀lù afárá oyin, oyin di gbígbẹ, ẹyin òròmọdìyẹ fọ́, kò ṣeé kó papọ̀ méèpẹ̀, àgbìyàngàn sí gbó lákìrò ò jẹ́ kí yangan ó gbó, agbéṣu ewùrà ségà tán, ọ̀yà ò jẹ́ kí iṣu ewùrà ó dàgbà, adìyẹ òkòkò ń jẹun nínú èlùbọ́, àṣẹ sùúrù sádìyẹ nǹkan ṣe. Lọ́jọ́ náà, ìyẹn ọjọ́ kìíní oṣù kẹta ọdún 2024, ládéédé gbọ́ ariwo ikú Quadri Tọ́lání Oyèbámijí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sisi Quadri. Ó lóun ò kú lágbàlagbà kéèyàn ó máa fi ẹran lábọrí, ó ní kú lọ́mọdé lọ́mọdé, láyẹni láyẹni ni. Òṣèrékùnrin kan tó láàmì laaka púpọ̀ ní Quadri Tọ́lání Oyèbámijí tí gbogbo ayé mọ̀ sí Sisi Quadri. Apanilẹ́rìn ni nígbà ayé rẹ̀. Ó máa ń sábà ṣe bí obìnrin nínú àwọn eré Yorùbá tó bá ti kópa. Èébú sì pọ̀ lẹ́nu ẹ̀ tí kìí ṣe kékeré. Ṣíṣe bí obìnrin àti àwọn ìwà tó jọ mọ́ bí obìnrin èyí tí Tọ́lání Oyèbámijí máa ń hù ni wọ́n fi ń pè é ní Sisi Quadri. Ikú Sisi Quadri dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ eré àgbéléwò Yorùbá débi wípé níṣe ni kálukú ń yọ omi lójú tóótó. Láti ìgbà tó sì ti kú, a kò tí ì rí òṣèrékùnrin Yorùbá kan èyí tó lè ṣe bíi Sisi Quadri, nítorí wípé bàtà tó bọ́ sílẹ̀ wúwo púpọ̀ fún ẹnikẹ́ni láti kí ẹsẹ̀ bọ̀. Ẹni ọdún 44, 44 years, ní Quadri Tọ́lání Oyèbámijí Sisi Quadri lásìkò tó kú. Kọ́lọ́hún ó bá ní fọ̀rún kẹ́ ẹ. Kò pẹ́ púpọ̀ náà, nígbà tó di ọjọ́ kẹfà oṣù kẹrin ọdún 2024, la tún gbọ́ ìròyìn ikú òṣèrébìnrin kan, Adérónkẹ́ Adéròunmú. Ìràwọ̀ òṣèré kan èyí tó ṣẹ̀ ń tàn bọ̀ òun ni Adérónkẹ́ Adéròunmú. Àwọn ènìyàn fẹ́ràn òṣèrébìnrin náà nítorí wípé ó mọ iṣẹ́ rẹ̀ níṣẹ́. Ó kópa nínú eré Jenifa's Diary, bákan náà ló kópa nínú Alákadá látọwọ́ Tóyìn Abraham. Ikú Adérónkẹ́ Adéròunmú jẹ́ ọ̀kan lára àwọn ikú òṣèré Nollywood èyí tí a lè sọ wípé ó dunni púpọ̀. Ìdí ni wípé ọmọ 40 ọdún, ìyẹn 40 years, ni Adérónkẹ́ Adéròunmú lásìkò tó jáde láyé. Ó dunni, ó bani lọ́kàn jẹ́, ṣùgbọ́n àìsàn ló ṣe é wò, a ò rí tọlọ́jọ́ ṣe. Nígbà tó wá di ọjọ́ 26 oṣù kẹrin náà ọdún 2024.
La tún déédéé gbọ́ ariwo ikú àgbà òṣèré kan torúkọ rẹ̀ ń jẹ́ Ganiu Ọpẹ́yẹmí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Ògúnjìmí Àjàgàjìgì Ògùn. Láti ọjọ́ tó ti pẹ́ nínú Nollywood láti máa ń gbọ́ orúkọ Ògúnjìmí Àjàgàjìgì Ògùn. Babaláwo, olóògùn, jagunjagun tàbí oníṣègùn ló máa ń sábà ṣe nínú eré. Nígbà ayé rẹ̀, kò sí bí wọ́n ṣe máa dárúkọ àwọn òṣèrékùnrin Nollywood Yorùbá tí wọ́n máa ń kó ipa babaláwo tàbí olóògùn tí wọn ò ní dárúkọ Ganiu Ọpẹ́yẹmí tí gbogbo ayé mọ̀ sí Ògúnjìmí. Àdúrà wa ni wípé kí Ọlọ́run ọba òkè ọlọ́jọ́ òní bá wa wà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí tó fi sílẹ̀, kó sì bá wa tẹ́ ẹ sí afẹ́fẹ́ rẹ̀. Òṣèrékùnrin míì tí a tún rántí, èyí tá a jọ wọ ọdún 2024 ṣùgbọ́n tí kò lóore ọ̀fẹ́ láti bá wa wọ ọdún 2025 ní Dayọ̀ Adéwùnmí tí gbogbo ènìyàn mọ̀ sí Súlè Suebebe. Ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2024 ní Súlè Suebebe kú. Òṣèrékùnrin kan tí àwọn ènìyàn fẹ́ràn púpọ̀ òun ni Súlè Suebebe. Kò lóǹkà sí ní àwọn eré Yorùbá eléyìí tó ti kópa nígbà ayé rẹ̀. Bí ọdún 2 kó tó di wípé ọlọ́jọ́ dé ní àárẹ̀ ńlá kan ti kọlu Dayọ̀ Adéwùnmí Súlè Suebebe. Òjíṣẹ́ Ọlọ́run kan tí wọ́n ń pè ní Àgbàlá Gabriel gbìyànjú púpọ̀ fún Súlè Suebebe. Ó bá gba owó lọ́wọ́ àwọn olólùfẹ́ tí wọ́n fínúfíndọ̀ dá owó fún un. Lára owó tí wọ́n gbà fún Súlè Suebebe ni wọ́n fi kọ́ ilé fún un. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, bọ́lọ́jọ́ bá ti dé, kò sí ń tá a lè ṣe sí i. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2024 ní Súlè Suebebe jáde láyé. Lọ́jọ́ 16 oṣù kẹwàá ọdún 2024 la tún gbọ́ ikú ọ̀kan lára àwọn àgbà òṣèré nílẹ̀ Yorùbá, ìyẹn Mudashir Ayọ̀bámi Ọlábíyì, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Bọ̀bọ̀ B. Bọ̀bọ̀ B ní akọ̀wé àgbà fún ẹgbẹ́ TAMPAN, ìyẹn National Secretary, títí di àsìkò ikú rẹ̀. A kò lè máa sọ nípa àwọn tí wọ́n jẹ́ jàǹkànjàǹkàn nínú iṣẹ́ tíátà nílẹ̀ Yorùbá ká má dárúkọ Bọ̀bọ̀ B. Èrìgì kò jẹ́ agbádùn obì tó gbó, ikú ni kò jẹ́ ká gbádùn Bọ̀bọ̀ B dáadáa. Àwọn ipa bíi ọba, ìjòyè ìlú, olórí ẹbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní Bọ̀bọ̀ B máa ń kó nínú eré. Ó wá dàrínà kò, ó dojú àlá, ó dọjọ́ abárẹ́ni tó ń jọni, ó dọjọ́ abárẹ́ èèyàn tó ń jọ̀yàn. Nígbà tó wá di ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2024, ìyẹn October 31, 2024, la gbọ́ ikú àgbà òṣèré ìlú mọ̀ọ́ká, àgbà ọ̀jẹ̀ nínú àwọn eléré tíátà nílẹ̀ Yorùbá, ìyẹn bàbá Charles Olúmọ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Àgbákò. Nígbà ayé rẹ̀, Bàbá Àgbákò ní eléré onítíátà èyí tó tí ì dàgbà jùlọ lásìkò náà. Bàbá Charles Olúmọ tí gbogbo ayé mọ̀ sí Àgbákò jáde láyé ní ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2024 lẹ́ni ọdún 101, 101. Bí a bá ń sọ nípa ipa ọmọ ọ̀ta nínú eré Yorùbá, a kò lè fi ọwọ́ rọ́ bàbá Charles Olúmọ sẹ́yìn. Bí a bá sì ń sọ nípa ipa adigunjalè, kò sẹ́nikẹ́ni tó ṣàgbà bàbá náà. Nígbà tó wà ní Ṣàngó Òde, bàbá Àgbákò a máa fò bọ́lẹ̀ láti òrùlé ilé alájà mẹ́ta nínú eré. Bákan náà ló sì jẹ́ wípé àwọn ohun ọmọ ọ̀ta ó kún ẹnu bàbá náà. Ọlọ́run fi ìlera pípé àti àlàáfíà jíǹkí bàbá Charles Olúmọ. Ṣùgbọ́n bí tí wù ká pẹ́ láyé tó, á pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn òṣèré Yorùbá èyí tí wọ́n kú lọ́dún 2024 ló jẹ́ wípé ikú wọn dunni lọ́pọ̀lọpọ̀. Títí láéláé la máa ṣèrántí yín o. Ẹ máa sùn láyà olùgbàlà títí dọjọ́ àjíǹde. Ó dàárọ̀ o.